Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kì í ṣe gbogbo nǹkan ni mo máa ń fẹ́ máa ń dá sí. Wọ́n ní Fúlàní tún ṣe nǹkan míì ní Àkúrẹ́, pé ó tún pààyàn, pé wọ́n gbé òkú yẹn lọ sí governor's office. Wọ́n dẹ̀ tún ní Ìfọ̀n àti Lóbù. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ìfọ̀n, kí ló dé? Kí ni nǹkan tó bá wà ń bẹ̀ tí ó bá jẹ́ pé lórí ilẹ̀ ni, ilẹ̀ òun náà lẹ́ ń pààyàn sí? Ilẹ̀ wà ń bẹ̀, ilẹ̀ wà ń bẹ̀ ní tiẹ̀, àwọn èèyàn ni ó mọ̀ kù. Kí ló yẹ kó le tó yẹn? Ìlú Yorùbá sí Yorùbá tún kọjú ìjà síra yín ládùúró ogun Fúlàní tí ń bẹ ńlẹ̀ tẹ́ ti yanjú. Ìfọ̀n, ṣé ìlú yẹn ò lọ́ba ni? Kò tiẹ̀ yé mi, mi understand. Gbogbo àwọn ìjọba yìí, nǹkan tó bá kàn wọ́n nǹkan náà máa ń dá sí. Àti sèfù ẹ̀mí aráàlú lélẹ́yìn sí wọn ni. Tó bá yẹ pé Fúlàní ló dán dojú ìjà kan sí, ìjọba Nàìjíríà ó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ stop àwọn ogun tó ń jà yìí náà. Ayé gba ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ti kọjá, àwọn olden days history kìíní nìyẹn, ìyẹn ti lọ, gbogbo ẹ̀rẹ́ ti yanjú. Ẹ tó wá wo ilé ìtẹ́tù dálẹ̀, kí lẹ̀ ń dálẹ̀ lójú tó ti là yìí? Àìlówó ló ń jẹ́ pé o fẹ́ tètè kú. Tó bá ń bẹ lọ́wọ́ ẹ, ò ní tètè kú, ò ní fẹ́ kú gan. Olówó ń fẹ́ kú náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ, Ọlọ́run máa ṣàánú wa o, Ọlọ́run máa ṣàánú wa o. Gbọ́, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá solution sí nǹkan tí ń jẹ wá níyà. Nǹkan tó dẹ̀ ń jẹ wá níyà, gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá wà ara yín lẹ fífa. Kábíyèsí tí ń gba nǹkan lọ́wọ́ Fúlàní tó kó wọn sádùúgbò pé kán wọn pa yín. Ọwọ́ kábíyèsí yẹn ní kẹ́ ti lọ béèrè ẹ̀mí tó bá sọnù. Fúlàní ò lè bẹ lágbègbè kan kó má sí ọwọ́ àwọn olórí yẹn bẹ̀. Ẹ bá ń pariwo pé Fúlàní, Fúlàní, mo gbogbo fídíò yẹn wà lọ́wọ́ mi, ẹ̀ sì ready àti play anything bí mo ṣe wà yìí. Ẹ rí pé ẹ ti rí time tí mo ń ṣe kíní alẹ́, òru òru gan mo ń ṣe program. Ṣé mi ti yẹ pé ẹ wo àsìkò tí mo máa pariwo pariwo ẹ kíní kan, àsìkò yẹn ti kọjá. Irọ́ ò dáa. Ìdí ni wípé ìgbà tá à ń sọ́ngbà yẹn, àwọn èèyàn kà sí wọn, kà sí náà, wọn kà sí ẹ go find work. Kó a níṣẹ́ tá à ń ṣe àti save life ní nǹkan tá à ń pariwo lé lórí, kì í ṣe nǹkan míì. Àwọn èèyàn wá ń wádìí abájọ, ò gbọ́dọ̀ wọṣọ tó mọ, á ti kówó jẹ, ò gbọ́dọ̀ ṣe gbá, ó ti kówó jẹ. Ṣé yẹn ló kàn ni? Ṣé owó tó bá tiẹ̀ wá jẹ́ pé èèyàn wá ń kówó oúnjẹ látọjọ́ yẹn náà báyìí, owó náà tún dà báyìí? Lẹ́yìn ìgbà tó ní kálukú ti gba ibiṣẹ́ lọ, owó yẹn dà báyìí. Ẹnu àwa tá a really nínú game yẹn nìkan la kù sórí ọ̀rọ̀ Yorùbá Nation struggle. Àwọn tó ń fi ń burú wà yẹn, wọ́n ti jápa, wọ́n ti lọ. Ìgbà tó ti di pé kò sí mòdòmódò ń bẹ̀ mọ́, wọ́n ti sá. Bọ̀ kílẹ̀ Yorùbá dáa, kó dùn la, kó wà peaceful, kó nífọ̀kànbalẹ̀ làwa wà fún. Làwa ṣe jáde pé ojú anybody, sọ̀rọ̀ sí gómìnà, sọ̀rọ̀ sí ọba, sọ̀rọ̀ sí gbogbo ẹ̀. Gbà tí ẹ̀mí ń sọnù lójoojúmọ́, ẹ̀mí tó sì ń sọnù yẹn ń ṣẹ̀mí ẹran. Àwọn ẹ̀yẹ ká bira wa léèrè, ẹ̀yẹ ká béèrè kíní kan lọ́wọ́ ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà, ta ló ń ra màálù tán fi ń pa yín? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Òun ni ò jẹ́ kí n dáhùn mọ́, tí ò jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ lórí matter yẹn. Màálù tán fi ń jẹ oko yín, tán fi ń pa yín, àwọn wo ló ń rà? Bí babaláwo bá fẹ́ ṣètùtù kan, wá gbé màálù wá, á fi màálù ṣe. Bẹ́ẹ̀ fẹ́ ṣe wedding, màálù lẹ̀ máa lọ pa. Bẹ́ẹ̀ fẹ́ ṣe gbogbo ẹ̀, màálù lẹ̀ máa lọ pa. Tí Fúlàní bá tún wá jí yín gbé náà, àtúgbò ransom. Ṣẹ́rí pẹ́yìn lẹ́ fọwọ́ra yín ṣe ra yín? Kí lẹ́ wá ń pèjọba fún gbà yẹn? Tíjọba bá tiẹ̀ sọ pé kí àwọn mobilize bandits, tẹ́yìn ò bá patronize wọn, kẹjẹ́ kí màálù kùtà nílẹ̀ Yorùbá. Ogun àkọ́kọ́ tẹ́lẹ̀ fi ja Fúlàní nìyẹn, tẹ́lẹ̀ fi ṣẹ́gun. Kẹ́nìkan kan mára màálù, ibi tẹ́ bá ti rí tán gbé màálù tó fẹ́ fi ṣọdún bẹ́ẹ̀, pa màálù yẹn, kẹ́sì dáná sun, kẹ́ jù sígbó. Ẹ má jẹ́ kí màálù wúlò fẹ́ nìkan kan mọ́. Débi àwọn tí ń ṣàpàtà kan lọ máa àwọn alápàtà tó ń tẹran kọ́ lọ máa tẹran òbúkọ, kọ́ lọ máa tẹran àgbò, kọ́ máa tẹran màálù mọ́. Ẹ rí i pé tí tán bá kó màálù kiri tán réèyàn rà á láàrin ọdún kan, wọ́n á kúrò lórí ilẹ̀ wa pátápátá. But minister kan fẹ́ ṣe kinní kan, ẹ̀ ń ra màálù. Gómìnà kan fẹ́ ṣe kinní kan, ra màálù 20, 100, ẹ̀ ṣe ń patronize àwọn people yìí náà. Dájúdájú ẹ fẹ́ kán wà níbẹ̀ nìyẹn. Ṣe rí pé ọ̀rọ̀ mi yẹn ó dìpọ̀ àbí? Ẹ̀yin náà lẹ́ ń kógun jara yín. Àdúgbò tí Fúlàní ń bẹ, ṣe ẹ̀ bá wọn ṣe? Ẹ́ ṣe ẹ̀ bá wọn ṣe? Ẹ rí i pé àwọn ìlú òyìnbó ń lówó torí owó visa tó ń pa bọ̀. Tó òyìnbó bá wá bí, ọ̀hún náà ni ó sanwó visa sí, kò san síbí o. Tó òyìnbó bá máa wá bí, ọ̀hún ló ti máa gba ticket ọ̀fẹ́ nígbàlà. Bá ti wo báwọ̀ Nàìjíríà lóru, káàbọ̀ sí. Ah, wọ́n ṣe o. Ẹ wá wọ́pọ̀, ẹ wá wọ́pọ̀ bí ọmọ ìdín chai ìlú yìí. Béèyàn wọlé Yorùbá yìí lásán, ó yẹ kí tó bá ṣe ọmọ Yorùbá tó fẹ́ wọlé Yorùbá yìí, ó yẹ kó gba visa wọlé ni. Ẹ lè wọ Bẹ̀nẹ̀ anyhow. Bẹ̀nẹ̀ wá ń bí Bẹ̀nẹ̀ ń bẹ̀yẹn, ẹ lè wọ Bẹ̀nẹ̀ anyhow. Ẹ àwa Yorùbá lójútà àlójútà. Ó yẹ kọ́bọ̀ àkọ́wà tó máa so gbogbo Yorùbá papọ̀.
Ọba yẹn ló máa wà ní ìpín ẹ̀ gbogbo pé bọ́ ṣe ń wọlé nílùú ìbọn ṣe ń jáde ní border, every border kan ṣí border sílẹ̀, tó bá ti ń wọlé, tó bá ti ń jáde, payment ẹ̀ ó gbọ́dọ̀ dọ́dọ̀ ọba yẹn. Ẹni yẹn ló máa jẹ́ president. Owó tí Lagos State bá ti pa, ẹ jẹ́ kan fi fún Lagos State ní salary. Owó tí Ọ̀yọ́ State bá ti pa, ẹ jẹ́ kan fi fún Ọ̀yọ́ State ní salary. Ìbá ṣe lè bẹ̀rẹ̀ sí bọ́ díẹ̀. Owó tó Ondo State bá ti pa, ẹ má kó kọ́kọ́ lọ sábùjá mọ́. Ẹ jẹ́ káwa náà ní olórí bíbá nílẹ̀ Yorùbá. Ọgbọ́n tẹ̀yìn olóṣèlú wa tún lè dá nìyẹn tó fi di pé bóyá ẹ̀ ní wò pé àpò owó kan ò ṣe kinní kan mọ́. Ó ti yẹ each state a máa ní president nílẹ̀ Yorùbá tó yẹ pé àwọn là máa jábọ̀ fún. Àwọn president wa yẹn ló mọ̀ fún gbogbo owó tó bá ń wọlé, gbogbo àwọn nǹkan yẹn náà máa bá fi ṣe títì, ṣe ètò iná, ṣe gbogbo ẹ̀. Tá à ní request fún anything l'Àbújá mọ́. Ẹ̀ lè expect kan gbé dì wá látàbújá wá ṣe ń bí, kò lè favour wa láyé. Ẹ̀yin ọmọ Yorùbá, ah, bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí mo sọ ibi ò bá tà létí yín, kò ta náà ni. Èyí tí mo sọ lánàá tí ó ta ẹ̀, ta ló padà jìyà ẹ̀? Ṣé mi mo fi ògùn búra, generator mo tàn yín, mo dẹ̀ sì lépo sílẹ̀ rẹpẹtẹ. Wọ́n tún bùn mí lépo gan nílé epo mi. Kẹ́ ẹ lè mọ̀ pé ṣẹ́ni tọ́lọ́run bá ti dá, tó bá ti jẹ́ ẹni iyì, kò lè tẹ́ láéláé. Èmi kì í tún ṣe olóyè Sunday Igboho, èmi kìíní, èmi tẹ́ ń wò yìí, wọ́n tún bùn mí lépo lépo. Ó fọ́ọ̀dì sí yín àbí? Torí pé àtẹ́ni àwọn náà understand wa pé ah, àwọn lágbájá ìlú tẹ́rí sí kìíní ìgbà yẹn. Àwọn pípọ̀ ilé mo tẹ̀lé ẹnìkan sọ pé ṣe ráwọn ẹni tó dúró yìí, ó dẹ̀ wà nínú àwọn tó ń sọ kìíní ìgbà yẹn o. Ẹ wá wo iye táwọn tẹ́kọ̀ mi ìdá lóhùn. Mo dúró ní epo báwọn tẹ́kọ̀ sínú mọ́tò mi, full tank mò ń rà. Tí n bá máa sanwó gan, ó bá bùn mí lọ́fẹ̀ẹ́, àbí bá máa sanwó gan, full tank mò ń rà. Kò lè ní mí lára láyé tó rọ́mọ ògún ní mí. Èmi a sì mọ bọ́ fáàmì dáadáa. Ìwọ ló mọ̀ wọ́n ta àwọn tẹ́jọ́ tọ́ra yín jẹjọ́ máa kóra yín kiri. Ọlọ́run sìn bọ̀. Èmi ti padà sílé ní tèmi. Mi ìlẹ́jọ́ bẹ́ẹ̀ nìkan kan rò, mi ní problem rárá. Mi sì lé ẹ wá gbọ́ o, mi lé Ferrari, àwọn jíwa gan tẹ́ ń lé tẹ́ fi ń para yín lọ́jà ìpè yẹn, mi ò lé gbogbo yẹn lá. Tí n bá ti jẹun, tí mo rówó tọ́jú ọmọ, tí mo rówó gbọ́ bùkátà lé, mo sì ti kọ́lé. Ẹ wo, ẹ fi yòókù lẹ̀ fọlọ́run. Ọlọ́run ayé wa. Tẹ́yìn mi, ẹ̀yìn mi lókù tí mò ń lé bí ó ṣe dáa. Ẹ fẹ́ di trillionaire, fẹ́ kọ́ máa rí mi náà, kọ́ máa sọ pé 30 bg ni mi. Bọ́lá ò bá ṣe mí 30 bg, tí ò bá yà ti ṣe mí tálákà. Ẹ wò, èyí tọ́lọ́run bá wò ó ṣe, ó ṣeun, kó mọ̀ ṣá ṣe mí tálákà pé 30 bg kan lé 30 bg kan àlékún láyé. Àwọn tí ń lélé ayé ó lè dọjọ́ kú ni, wọn ò lè ba láyé. Kí làwa ń dara wa láàmú fún? Ilé ayé àwa ìlọ tó yẹ pẹ́sẹ̀ 6 péré ni. Òun ni òjá lójú kòkòrò, òun lájá gbà fọlọ́run. Orí ẹ̀ kí màá kọ́ gbowó mi lọ́wọ́ ẹlòmíì. N bá rí i pé iṣẹ́ capacity, iṣẹ́ tó need, owó ẹ̀gàn òka, mo ń support ẹlòmíì tí ò ní mọ̀. Àmọ́ àwọn material tí mo ti rà lé, máa jẹun papọ̀ mọ́. Nígbà tí rí pé wo ìráwọn eléyìí pọ̀ ju owó ẹ̀ lọ jàre, àwọn máa ṣàwọn bá tiẹ̀ lọ. Bá rántí wa bí òrántí wa, ìṣòro ayé tiẹ̀ nìyẹn. Bọ̀ àwa gẹ́gẹ́ fúnra wa ọ̀kọ́ wàrà wa sápò, àwa náà níṣẹ́ tá à ń ṣe, a sì gbájúmọ́ṣẹ́ wa. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Ẹ̀yin Yorùbá, ẹ lọ wo nǹkan tẹ́ fi ń fìyà jẹra yín, tẹ́ fi ń pariwo pé Fúlàní ń dà yín láàmú, kó tó di pé àwa jókòó, àwa padà tún gbọ́ra wáyé láì tí ìmọ̀ nǹkan tó ń fìyà jẹ yín. Béèyàn kan bá tún jáde báyìí, tó pariwo pé ó ń disturb ìlú ni. Ẹ̀ nǹkan tẹ́ sọ nìyẹn. So ẹ pé mo ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàá mi ra dákẹ́. Àdó ẹ̀ wò ṣe àdó ẹ̀ dorí kodò báyìí, ó ń wò ṣe ẹyẹ. Ah, olóyè Sunday Igboho, ẹ ní tẹ́ láéláé bàbá yìí, ẹ káre. Ìyẹn náà ń pè ní bàbá ọgbọ́n.